Ọjọ́ Olúwa.
The day of the Lord.
Bóyá wọ́n sì parí ẹ̀ títí ìjọ nígbà tí ó bá ọjọ́ Tuesday.
Maybe I will end it possibly by Tuesday.
Ọjọ́ Olúwa.
The day of the Lord.
Èèyàn ti lè máa ṣe nǹkan kọ́lọ́run má tíì fẹ́.
You might have been doing things and God is yet to manifest himself.
Ṣùgbọ́n àwọn ọjọ́ kan bẹ tó yẹ pé Ọlọ́run yóò oní ọgbà àṣàkóso ọjọ́ òun.
But there are some days that it is God Himself that will take charge of that day.
Ọjọ́ yẹn là ń pè ní ọjọ́ Ọlọ́run.
That day is God's day.
Ọjọ́ tọ́lọ́run ó step in.
Amen. The day that God will be stepping in.
Ọjọ́ tọ́lọ́run ó bọ̀ dá sí i.
The day that God will get involved in it.
Bọ́ọ̀ máa ń ṣe nǹkan burúkú,
If you are doing a bad thing,
máa retí ọjọ́ Ọlọ́run.
be expecting God's day.
Kì í sọjọ́ ibi kọ́, ọjọ́ Ọlọ́run gan tọ́lọ́run ó béèrè tí ó ní interest lórí tó ń ṣe.
It is not the day of evil, but God's day when God will show interest in what you're doing.
Tó ń bá sì ń ṣe nǹkan dáadáa,
And if you've been doing something that is good,
máa retí ọjọ́ Ọlọ́run.
be expecting God's day.
So kò nílò ẹ má ṣe pé fẹ́yàn burúkú ẹni àfi Ọlọ́run lọ́wọ́ tó rọ́jọ́ tọ́lọ́run bẹ, ọjọ́ kan bọ̀ wá tọ́lọ́run ó bi léèrè pé, "Ọ̀gá, what are you doing there?"
You need not to cause an evil day. Just surrender him to the hand of God because there is a day that God will ask him, "Ọ̀gá, kí lẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn?"
Yàtọ̀ bá ń ṣe tó máa ń ṣe rere,
If you are doing good,
sáà máa tẹ̀síwájú.
you just continue.
Ọjọ́ kan ń bọ̀, ọjọ́ Olúwa ń bọ̀ tí ó bọ̀ tí ó yẹsẹ̀ rẹ wò.
There is a day which is the day of the Lord. The day of the Lord is coming when He's going to examine the work of your hand.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ máa gbé máa gbáradì fún ọjọ́ Olúwa.
As people of God, always get prepared for the day of the Lord.
Nínú ìwé Sefanaya,
In the book of Zephaniah,
orí 1 ẹsẹ̀ 14.
chapter 1, verse 14.
Sefanaya orí 1 ẹsẹ̀ 14.
Chapter 1, verse 14.
Ó sọ fún wa pé ọjọ́ Olúwa kù sí dẹ̀dẹ̀.
He said, "The day of the Lord is at hand."
Ẹnìkan bá mi kà á. Zephaniah chapter 1 verse 14.
Ọjọ́ ńlá Olúwa kù sí dẹ̀dẹ̀.
Ọjọ́ ńlá Olúwa kù sí dẹ̀dẹ̀.
Ó kù sí dẹ̀dẹ̀.
Ó kù sí dẹ̀dẹ̀.
Ó sì fi yára kánkán.
Ó sì ń yára kánkán.
Àní ohun ọjọ́ Olúwa. Alágbára ọkùnrin yóò sọkún kíkorò níbẹ̀.
Ẹni tó lò lága tẹ́ni kò sẹ́ni ó lè mú òun. Olúwa ni yóò sunkún kíkorò lọ́jọ́ tó wà.
The Lord said he will cry bitterly.
Listen.
Ẹ gbọ́.
Gbogbo ohun tó wulẹ̀ kó o pera rẹ̀.
Whatever you might call yourself, whatever you may be,
Ohun tó wulẹ̀ kó o jẹ́. O lè máa máa ṣe máa ṣe kó o máa mú jẹ.
you might have been doing it, you've been doing it successfully.
Ọjọ́ Olúwa ń bọ̀.
But the day of the Lord is at hand.
Ọjọ́ tó lọ́wọ́ gba ìṣàkóso.
The day that the Lord will take charge.
Bíbélì ní alágbára ọkùnrin á gbọ̀n jìnnìjìnnì.
The Bible says an hasty man will have to tremble.
Kò sí tí yóò mú wọn gbọ̀n.
There is nothing that will make them fidget.
Nítorí ọjọ́ Olúwa dé.
It's because the day of the Lord is here.
Ọjọ́ Olúwa ń bọ̀, ẹ̀yin ará mi ní Olúwa.
The day of the Lord is coming, my brethren in the Lord.
Ọjọ́ Olúwa ń bọ̀.
The day of the Lord is coming.
Ènìyàn sì gbọ́dọ̀ kíyèsára fún ọjọ́ Olúwa.
And man has to be careful for the day of the Lord.
Má pera rẹ ní tó jẹ́.
Do not call yourself what you are not.
Má fira rẹ ṣe nǹkan kan tí Ọlọ́run ò pè ọ́.
Do not make yourself what God had never made you to be.
Ọjọ́ Olúwa ni o máa palẹ̀mọ́ fún.
Be preparing for the day of the Lord.
Ọlọ́run ní alágbára ọkùnrin á gbọ̀n jìnnìjìnnì.
The Lord said, "A mighty man will fidget."
Ọ̀pọ̀lọpọ̀ ìtàn àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́lúwa ti fi hàn wá.
A lot of story God has revealed, shown to us
Láti fi hàn wá bí ọjọ́ Olúwa ṣe rí.
to show us how the day of the Lord is going to be.
Nínú ìwé Ẹ́sítérì,
In the book of Esther,
Bíbélì fi hàn wá wípé ọkùnrin kan bẹ tán pè ní Mọ́dékàì, gbogbo wa la mọ̀ tán.
It's a man called Mordecai.
Mọ́dékàì ò forí balẹ̀ fún ọkùnrin kan tán pè ní Hámánì.
Mordecai refused to bow down to a man referred to as Haman.
Bẹ́ẹ̀ ni ọkùnrin ṣetán, ó pinnu láti ṣekú pa á.
And this man determined to kill him.
Nígbà tí ó pinnu láti ṣekú pa á,
After he had determined to kill him,
ọjọ́ tí ó dá
the day He planned or appointed
láti ṣekú pa á.
to kill him.
Ó jẹ́ ọjọ́ Olúwa fún àánú fún Mọ́dékáì.
Was the day of the Lord for God to show mercy to Mordecai.
Ó sì ti ń pinnu láti mú ìwé yẹn lọ fún ọba
And had been planning
wípé kí ọba òun fọwọ́ sí pé kóun ó pa Mọ́dékáì.
To take a document to the king so that the king will sign it that he will be able to kill Mordecai.
Ní ọba nílẹ̀ àánú fọ̀hún ní ọba ṣàlàyé pé ẹni inú òun bá dùn sí gan, kí ni kó o ṣe fún un fúnra ẹ̀ ló ní pé kó dá a lọ́lá. Bẹ́ẹ̀ ni ọba ní kó lọ dá Mọ́dékáì tó fẹ́ pa lọ́lá.
And mercy speak for Mordecai. And that the king said, when the king is gladdened with someone, what should be done? It was the person that said that it should be honored.
Ìwọ kan bẹ́ẹ̀ bí tí à ń pinnu ibi fún.
You are here and people have been planning evil for you.
Mo pàṣẹ lónìí, àánú Ọlọ́run yóò wá ọkàn níbi tó o bá wà.
Àmín Jésù.
Àwọn tó sì pinnu ibi sí ọ náà lọ́lọ́run ó lò láti dá ọ lọ́lá.
Àmín.
Sọ fún èèyàn méje pé níbi tí wọn ò ti fẹ́ rí ọ, wọn ó dá ọ lọ́lá ń bẹ̀.
Amen.
Sọ fún bẹ́ẹ̀. Níbi wọn ò ti fẹ́ rí ọ, a ó dá ọ lọ́lá.
Amen.
Ọjọ́ Olúwa.
The day of the Lord.
Mọ́dékáì ò àmì àwọn ẹ̀mí Amánì kò torí rẹ̀ dẹ̀yìn.
A man does not steal deceit.
Ó sì tún tẹ̀síwájú
He went ahead
nínú ète burúkú
in his evil plan.
Ọlọ́run dẹ̀ ní ó dá ọjọ́ kan
And God had appointed a day
wípé òun ó pa gbogbo ọ̀tá àwọn. That is why tí Ọlọ́run bá ṣe fún Mọ́dékáì,
If God did it for Mordecai,
ó tún lè ṣe é lẹ́ẹ̀kan sí i.
he can do it one more time.
Lórin kan fi kọ́ ni pé ó tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí i. Ó tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí i. Ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí i. Ìyàwó Mọ́dékáì ti bá Amánì ti sọ̀rọ̀ fún pé ẹni tó ń bá fa yìí, bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí ṣubú níwájú rẹ̀, kò lè dìde mọ́, yóò ṣubú dandan ni.
And the wife If you begin to fall, you will not be able to arise. You will definitely fall.
Gbogbo ẹni tí ń dọ̀ ọ́ láàmú, gbogbo ẹni tí ń dìtẹ̀ mọ́, ẹni tí ń gbógun tì ọ́, tọ́mọtọ́mọ wọn ó ṣubú dandan.
Àmín Jésù.
Ẹni tí ń dìtẹ̀ mọ́ mi, ẹni tí ń gbógun tì mí, ẹni tí ń sọ̀rọ̀ òdì, sọ̀rọ̀ ìbàjẹ́ nípa mi, lórúkọ Jésù, tọmọtọmọ wọn ò ní gbérí, wọn ó ṣubú dandan.
Jésù.
Wọ́n ṣubú.
They will fall.
Wọn ò ní dìde.
They will not be able to arise.
Wọn ò lè rọ́nà lọ.
They will not make headway.
Wọn ò ní gòkè.
They will not go up.
Wọn ò ní ràánú Ọlọ́run.
They will not see the mercy of God.
Kí nìdí? Ọjọ́ Olúwa.
Why? Because of the day of the Lord.
Nígbà tó ṣe,
Later,
ẹ mọ̀ pé ó so igi kan rọ̀.
he tried to plant a tree
Tí ó bá gbé wọn, tí ó bá gbé wọn kọ́ sí,
that he would have hanged them.
tí ó bá gbé Mọ́dékáì kọ́ sí.
That where he would have hanged Mordecai.
Ọjọ́ Olúwa dé.
But the day of the Lord came.
Ọba ní ẹ lọ gbé kọ́ síbẹ̀.
The king said, "Go and hang him."
In fact, gbogbo àwọn ìwé àyè ò sí fún mi nítorí ọjọ́ ti lọ.
Because the time is fast spent.
Ọlọ́run ọba wá fi àṣẹ sí i pé kí àwọn Júù kí wọ́n jà fúnra wọn.
And God and the king now make decree that the Jews to fight themselves.
Àwọn ẹ̀yà tá a ti fẹ́ pa, wọ́n wá bẹ̀rẹ̀ sí pa àwọn tó fẹ́ pa wọ́n.
And the tribe that's to be killed, they begin to kill those who want to kill them.
Oh my God. Kò wo Esther chapter 9 from verse 1.
Ǹjẹ́ ní oṣù 12, èyí ni ní oṣù Ádárì,
Ní oṣù lóṣù 12, ìwọ kan, Olúwa yóò jà fún ọ.
Àmín Jésù.
Yes.
Ní ọjọ́ 13 rẹ̀, tí òfin ọba àti àṣẹ rẹ̀ sún mọ́lé láti mú un ṣẹ, Ní ọjọ́ tí àwọn ọ̀tá àwọn Júù ti rò pé àwọn ó borí wọn.
Ọjọ́ táwọn ọ̀tá rò pé àwọn ó borí, yes.
Bí ó tilẹ̀ ti jẹ́ pé a ti yí i padà pé kí àwọn Júù kí ó borí àwọn tí ó kórìíra wọn. Àwọn Júù kó ara wọn jọ nínú ìlú wọn nínú gbogbo ìgbèríko. Ahasuérusi ọba láti gbé ọwọ́ lé irú àwọn tí ó ń wá ìfarapa wọn. Ẹnikẹ́ni kò sì lè kò wọ́n lójú nítorí ẹ̀rù wọn ń ba gbogbo ènìyàn. Gbogbo àwọn olórí ìgbèríko.
Ẹ̀rù wọn, ẹ̀rù àwọn wo ní ń ba gbogbo èèyàn báyìí?
Ẹ̀rù àwọn Júù.
Àwọn tí wọ́n ti fẹ́ pa.
Those that were supposed to be killed.
Bíbélì wa ní ẹ̀rù wọn bà gbogbo ènìyàn.
People are now afraid of them.
Yàyàyàyà. Dìde lẹ̀.
Be on your feet.
Ọlọ́run yóò fi mí dẹ́rù bọ̀tá mi.
Amen. The Lord will make me a dread.
Fọwọ́ fọwọ́ gbáyà. Ọlọ́run yóò fi mí dẹ́rù bà ọ̀tá mi.
The Lord will make me to get me scared about his.
Jẹ́ n sọ òótọ́ kan fún yín, mo sọ lẹ́yẹ ń kọrin.
Let me tell you a truth, and I said it in Eyenkorin.
Gbogbo àwọn tí wọ́n fi ran wọn sọ̀tá mi.
Those that made themselves my enemies,
Ńlọlọ́run fi lẹ̀rù mi ń bà báyìí.
and now they are afraid of me.
Wọn ò lè yọjú.
They cannot show face,
Bí wọ́n yọjú, wọn ò lè ṣe nǹkan kan.
and they cannot do anything.
Torí pé ẹ̀rù mi bà gbogbo wọn.
They are now afraid of me.
Kì í dẹ́ ṣe mí.
And it is not me.
Ọwọ́ Ọlọ́run nawọ́ rẹ̀.
It is God that stretched forth his hand.
Ọlọ́run nawọ́ rẹ̀.
The heavens stretched their hand.
Ọjọ́ Olúwa dé.
The day of the Lord come.
Ẹnìkan bẹ́ẹ̀ bí ọjọ́ Olúwa yóò dé fún ọ.
Amen.
Ọjọ́ Olúwa yóò dé fún ọ.
Amen.
Ìwé Ámọ́sì orí 5 ẹsẹ̀ 20.
Amos 5 verse 20.
Ámọ́sì orí 5 ẹsẹ̀ 20.
Amos 5:20.
Àwọn tí ń ka Bíbélì ń wò sí ń bí lónìí. Wọ́n mọ̀ ń bá wà ń bí bá ti kà á. Ọjọ́ Olúwa ó lè nígbò míì dáhùn sọ, ó lè jẹ́ ọjọ́ òkùnkùn tí ò sì ní sí ìmọ́lẹ̀ ńbẹ̀.
It can be the day of darkness.
Àní òkùnkùn biribiri láì ṣe ìmọ́lẹ̀ nínú rẹ̀.
Máa gbọ́, nígbà tí ọjọ́ Olúwa bá dé bẹ́ẹ̀ lòmíì,
When the day of the Lord come on someone, people will think that is the enemy that is fighting against him.
àwọn èèyàn rò pé ọ̀tá kan ní ń bá a jà. Ló fi dáa kéèyàn máa ṣe dáadáa.
And that is why it is good for you to do good.
Ọjọ́ Olúwa, ọjọ́ Ọlọ́run lè dé pé mo fẹ́, I want to, mo ní interest lórí tó ń ṣe.
The day of the Lord can come and say,
Ó lè jẹ́ òkùnkùn fẹ́lòmíì
and it can be darkness for another person, and there would not be light.
tí mọ́lẹ̀ ò ní tàn. Ẹ má gbàgbé pé mo kà fún yín lẹ́yẹ ńkọrin mi ní ṣe ló tún kà ní ìsìn. Ó ní mo dá òkùnkùn, mo dá ibi, mo dá ire, mo dá òkùnkùn, mo dá mọ́lẹ̀ mi Ọlọ́run kó ṣe gbogbo nǹkan wọn.
I created light, I created darkness.
Ọjọ́ Olúwa lè jẹ́ òkùnkùn tí ò ní jẹ́ mọ́lẹ̀.
The day of the Lord can be a darkness.
Yes.
Mo sì kórìíra, mo sì kẹ́gàn ọjọ́ àsè yín.
Ó ti tó.
It's okay.
Ọjọ́ Olúwa lè jẹ́ òkùnkùn.
The day of the Lord can be darkness.
Kálukú ó kíyè sára.
Everyone should be careful.
Ìmọ̀ táwọn fi ń gbàdúrà. Bọ́n bá ń gbàdúrà torí ọjọ́ Olúwa, máa ṣọ́ra.
You are praying because of the day of the Lord, be careful.
Máa ṣọ́ra.
Be careful.
Má tayọ àyè.
And do not pass your boundary.
Má gbégbèsè tí ó mú kọ́lọ́run bínú.
Do not take a step that will get God angry because of the day of the Lord.
Torí ọjọ́ Olúwa. Nínú ìkíní èkejì Pétérù
In the book of Second Peter,
orí 3 ẹsẹ̀ 10.
chapter 3, verse 10.
Ìwé Pétérù orí kejì, àmì ìwé Pétérù kejì orí 3 ẹsẹ̀ 10.
Second Peter.
Bọ̀ wá bí olè lóru.
Ọjọ́ Olúwa lè dé bí olè lóru.
Nínú èyí tí àwọn ọ̀run yóò kọjá lọ láti
Ṣé o ti gbọ́? Ọ̀run kan á kọjá, kò sí nǹkan kan tó lè dá dúró. Ọ̀run gan, àwọn ọ̀run gan ò lè dí ọlọ́jọ́ Ọlọ́run lọ́wọ́.
Even the heavens cannot hinder the day of the Lord.
Tí àwọn tí ariwo ńlá
Ariwo ọ̀pọ̀. Ìwọ kan bẹ́ẹ̀ ń bì ní ọjọ́ Olúwa wà á láyọ̀ ǹjọ́ náà.
Àti àwọn
Amen.
Jésù.
Lọ́jọ́ tólúwa bá dé, ìbùkún Ọlọ́run yóò wọlé tọ̀ ọ́.
Amen.
There is a possibility of the day of the Lord.
Ìṣeéṣe fún ọjọ́ Olúwa wà.
Ọjọ́ Olúwa lè dé bá ọ.
The day of the Lord can come on you,
In tó ń ṣeun.
that which you're doing, and God will be interested.
Ọlọ́run ó ní interest. Ọjọ́ kan bọ̀ wá, yóò ní interest.
And God will be interested one day.
Yóò ní ọ̀rẹ́, bò ló ṣe ń ṣe.
He said, "Friend, how have you been doing it?
Èyí tó ń ṣe sọ ta ló rán ọ?
And that one you're doing, who had sent you?
Ibi tó dàjọ́ rúdé, ta ló rán ọ?
To the level with which you scatter the church, who had sent you?
Ìwọ nìkan ni gbogbo èèyàn bá jà, ta ló kékeré mo ní
You are the only one that everybody is fighting. I am interested.
Ibi tó daṣẹ́ mi rúdé.
The level with which you scatter my work.
Bí wọ́n ṣe ń kójọ lọ ń tú ká, mo ní interest.
As they are trying to gather it, you are the one that is scattering them.
Gbogbo ẹni tó fi sínú tó dáríjìn ọwọ́ ya.
All those ones that you've refused to forgive, it will be total darkness.
Ó ní yóò jẹ́ òkùnkùn biribiri. Òkùnkùn túmọ̀ sí pé gbogbo nǹkan ó yíwọ́.
Darkness means that things will go wrong.
Òkùnkùn túmọ̀ sí wípé gbogbo ọ̀nà ó dì í.
That if there will be roadblocks.
Òkùnkùn túmọ̀ sí pé ok, irú ẹni tá a ló kú sínú mọ́tò tí ìyàwó rẹ̀ wà ń bẹ̀ tí yóò ṣe pé òkùnkùn nu.
That's darkness.
Ta ló mọ̀ bọ́yọ́jú Olúwa ló dé?
Who know, maybe it's the day of the Lord.
Mo lè ṣe, mo lè ṣe, Ọlọ́run dé.
I can do it, I can do it. God is here.
Ìdí nìyẹn téèyàn fi gbọ́dọ̀ kíyèsára.
And that is why one has to be careful.
Torọ́jọ́ kan ń bọ̀, Olúwa ó dé.
Because a day is coming when the Lord will come.
Ká bàa lè gbàdúrà.
So that we'll be able to pray.
Ìwé Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 8.
First Corinthians 1 verse 8.
Ìwé Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 8.
First Corinthians 1 verse 8. Ẹni tí yóò sì fi ìdí yín kalẹ̀ títí dé òpin. Kí ẹ̀yin kí ó lè jẹ́ aláìlẹ́gàn ní ọjọ́ Olúwa wa Jésù Kristi.
Ṣé ẹ ti gbọ́? Tó nígbà tọ́jọ́ Olúwa bá dé, tí Olúwa bá
When the day of the Lord comes,
kò dáa kéèyàn ó lẹ́gàn o.
it will not be good for you to be blamed.
Ìwọ kan bẹ tó ẹ pé iṣẹ́ rẹ ó lẹ́gàn o.
Though you are here, your work is,
Olúwa dẹ̀ ń pè ọ́ sákìyèsí pé kó o kíyèsára.
And the Lord is calling you to be careful.
Iṣẹ́ tó ń ṣe yìí ó ní ó lábàwọ́n.
The work you are doing has stains.
Bó o ṣe ń ṣe yìí ẹ̀.
The way you are doing it,
O lè mú ẹjọ́ olú ìdájọ́ Ọlọ́run, o lè bọ́ mbẹ́ o.
You cannot be free from God's judgment.
O lè bọ́ mbẹ́ o.
You cannot be free.
Kó o lè bọ́nù ìdájọ́ la fi rán mi sí ọ.
So that you be free from God's judgment, that is why I have been sent to you.
Tí wàhálà bá dé, kó o lè free ni mo fi ń bọ́ sọ̀rọ̀ o.
When the trouble comes, so that you can be free, that's why I'm talking to you.
Bí Olúwa bá fẹ́ mú ìdájọ́ wá lónìí,
If God wants to bring his judgment today,
tó lónìí lọ́jọ́ òun fún ìdájọ́,
that today is his day of judgment,
àwọn ni ó free?
Who are those that are going to be free?
Tó o bá ní free,
If you will not be free,
ronú nípa èyí.
Think about it.
Ẹ já lọ sínú ìwé Iṣẹ́ Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 20.
Let's see the book of Acts of Apostles, chapter 2, verse 20.
Bẹ́ẹ̀ láwọn panu ládàánú ẹ̀dùn ká tó lọ gbàdúrà.
After that, we'll stop before we go and pray. A ó sọ
A ó
A ó sọ òòrùn di òkùnkùn àti òṣùpá di ẹ̀jẹ̀.
A ó sọ òrùn di òkùnkùn, a ó sì sọ òṣùpá di ẹ̀jẹ̀.
Kí ọjọ́ ńlá àfiyèsí Olúwa kí ó tó dé.
Ẹ̀rí ọjọ́ ńlá àfiyèsí, ọjọ́ tá a fiyèsí.
The day of God's day,
Oníyìn ló ti sọ fún wa pé ọjọ́ àìfiyèsí ni.
A notable day of the Lord.
Àìfiyèsí, èyàn é fiyèsí.
You will not note it.
Ọjọ́ téèyàn kì í palẹ̀ rẹ̀ mọ́ ni. Ọjọ́ àkókò tí jójijì.
It's the day that is sudden,
Ọjọ́ Olúwa.
The day of the Lord.
Ọjọ́ Olúwa.
The day of the Lord.
Tó bá jẹ́ lónìí lọ́jọ́ Olúwa dé
If today is the day of the Lord
láti bẹ̀sẹ̀ rẹ wò,
to check those things you've done, to check you,
láti bẹ̀ ọ́ wò, èrè ló jẹ ni tàbí ó pàdánù?
Are you going to be rewarded or you're going to fail?
Ronú sí ọ̀rọ̀ yìí.
Think about this.
Ẹnìkan bí mi léèrè pé, lágbájá, kí ló dé tẹ̀ ń bá ń wàásù?
Someone was asking me that so so person, what happened when you're preaching?
Ìwàásù yín máa báyàn wí.
Your preaching used to scold one.
Mo ní sọ gbádùn?
I said, "Are you okay?"
Tó bá jẹ́ pé o bá gbádùn,
If at all you're okay
tó jẹ́ wípé ò ní mental problem,
and you are not insane,
ìtọ́lọ́run rán mi ni láti máa báyàn wí.
What God sent me is to scold people.
Ọlọ́run rán mi sí èèyàn ni.
God sent me to people.
Kò rán mi sí pákó tàbí igi tàbí irin tàbí àga.
And He had not sent me to the roofing sheet, the chair, or the wood.
Ó rán mi sí ọ ni.
He had sent me to
Bọ́ ọba.
jókòó mẹ́rin tí wàásù mi ọ̀bá bá ọ wí.
If you're sitting there and you are not being and you do not feel about the preaching, that means I've not been preaching about God.
Ajẹ́pẹ́ ń wá ń ò sì sọ̀rọ̀ Ọlọ́run.
I'm talking to you, you exactly.
Ìwọ yìí ni Ọlọ́run rán mi sí pé kí n bọ́ ọ wí.
You are the one that God has sent to me that I should scold you so that you can make correction.
Kó lè ṣàtúnṣe lọ́lọ́run fi rán mi wá.
That's why God has sent me.
Ọba ní ṣàtúnṣe ló tètè jáde ló forí lọ́nà ọ̀run àpáàdì.
And if you not make amendment, you quickly go out and go to the way of hell.
Ṣùgbọ́n ẹni tí ó yí padà.
But the person that will change
Ńlá rán mi sí pé sọ fún wọn bóyá yóò gbọ́.
are those that God has sent me to tell them maybe they will change.
Ló jẹ́ fẹ́ràn àwọn orin àwọn akwáyà wa.
And that is why I love the song of our choir.
Nígbà tó Ọlọ́run sì ń lò wọ́n, sì tún lò àwọn kan ní ìsìn. Kì í ṣe gbogbo yín mọ́.
When God was using them and God is still using some of them now.
Wọ́n ní sọ fún wọn ò wọ́n lè gbọ́. Má ṣe rò pé wọn ó ṣe tí kunkun.
Tell them, do not think
Sọ fún wọn ò wọ́n lè gbọ́.
Harden their heart.
Má ṣe rò pé wọn ó ṣe tí kunkun.
Tell them,
Sọ̀rọ̀ Ọlọ́run fáláì gbàgbọ́ bóyá wọ́n gbọ́. Kí n sọ bọ́yọ̀ gbọ́.
I should tell you maybe you will hear.
Torí náà mo dúró wájú rẹ lónìí
So I'm standing before you today to challenge you that the day of the Lord is near.
láti pè ọ́ níyà bí ọjọ́ Olúwa dé. Ó kù sí dẹ̀dẹ̀.
It's near.
Máa gbáradì.
Be prepared.
Bọ́ọ̀ bá ń ṣe dáadáa, ó rí ìbùkún lọ́jọ́ náà.
If you are doing good, you will see blessing on that day.
Bọ́ọ̀ bá ṣe dáadáa, yóò jẹ́ òkùnkùn lọ́jọ́ náà.
If you are not doing well, it will be a day of darkness.
Ìwọ ni kò yẹra rẹ wò.
You are the one that have to be careful.
Mo wá láti pè ọ́ níjà.
I've come to challenge you that have been sent to you.
Pa aràn mi sí ọ. Ìwọ náà mo sì ń bá wí.
And you are the one that I'm referring to.
Ìwọ gangan ni gangan.
You exactly,
Bó ṣe rò gan lórí.
exactly.
Mo wá bọ̀ wí gan ni.
I'm here to scold you.
Mo wá bá ọ sọ̀rọ̀ gan ni.
I'm here to talk to you.
Mo wá bá ọ wí.
I'm here to scold you.
Mo wá kí ọ nílọ̀.
I'm here to warn you.
Mo wá kí ọ nílọ̀.
I'm here to warn you.
Ó ní ọkọ wá bọ́sọ.
I said you should be careful.
Ọjọ́ Olúwa ń bọ̀.
The day of the Lord is at hand.
Ó ní ìdílé.
Stand up.
Ó jẹ́ ronú rẹ o. Ṣèrántí ọjọ́ ẹ̀mí rẹ ó padà tó bá bá lọ.
Ó jẹ́ ronú rẹ̀.
Ó jẹ́ ronú rẹ kó o yí padà torólúwa ò ní pẹ́ tí yóò fi dé. Ó jẹ́ ronú rẹ o. Ṣèrántí ọjọ́ ẹ̀mí rẹ ó padà tó bá bá lọ.
Ó jẹ́ ronú rẹ̀.
Àṣewín yóò tán ọmọ àṣewín tẹ̀gbá yẹn fọ́ ronú rẹ̀ àkókò tó wí dé tán. Ìran àgùntàn jẹ̀gẹ́ tán ẹ̀rẹ́gbà ẹ̀gẹ́nu sígbó ronú rẹ̀ àkókò tó. Ìwọ ọ̀rẹ́ ó jẹ́ ronú rẹ̀ kó o yí padà torólúwa ò ní pẹ́ tí yóò fi dé. Ó jẹ́ ronú rẹ̀ o. Ṣèrántí ọjọ́ ẹ̀mí rẹ̀ ó padà tó bá bá lọ. Ó jẹ́ ronú rẹ̀. Díẹ̀ tó fẹ́ni tí ó gbọ́.
Little is enough for the wise.
Gbé ọwọ́ yín méjèèjì òkè.
Lift up your two hands.
Ẹnìkan ó kígbe.
Somebody will shout.
Lọ́jọ́ tí wọ́n pinnu ibi.
They plan evil.
Ọjọ́ Olúwa dé.